Tó mo máa kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú báyìí kò ní wá gbèsè o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀. Fearless, fearless in October, pé àìní bẹ̀rù, kò sí bẹ̀rù mọ́ o, nítorí wípé kí ni, oníkálukú ti ya síta. Fearless in October. Kódà Sowore ti darapọ̀ o. Sowore ti darapọ̀ ní ìlú Èkó láti demand fún release of Nnamdi Kanu, pé kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀, ìyẹn ọ̀gá IPOB, ìyẹn Igbo, ìyẹn ti Biafra. Bẹ́ẹ̀ ni o, nítorí pé Sowore ni o, a former presidential candidate of African Action Congress, ìyẹn AAC, ìyẹn nígbà tí ó ń lead the protest ní Lagos State ní South West Nigeria, ó demand wípé pẹ̀lú immediate effect ni pé kí wọ́n release gbogbo àwọn detained protesters, ìyẹn gbogbo àwọn olùfẹ̀hónúhàn èyí tí àwọn ìjọba mú tí wọ́n ti arrest nígbà ayé End Bad Government protest, ìyẹn tó ṣẹlẹ̀ ní August, àti bákan náà gbogbo àwọn olùfẹ̀hónúhàn tó mú nígbà ayé EndSARS nígbà tó ti mú láti 2020. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Sowore ní pé kí wọ́n ṣe kíni, kí wọ́n fi wọ́n lẹ̀, nítorí pé ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Bẹ́ẹ̀ ni o, Sowore jáde with immediate kíní pé wọ́n fi lẹ̀, kí wọ́n fi wọ́n lẹ̀ o. Ó ní kí àwọn ìjọba kí ó fi àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n kó, ìyẹn ní oṣù 2 sẹ́yìn, ìyẹn End Bad Government, àti èyí tí wọ́n tún kó ní 2020 bí ọdún 4 sẹ́yìn, ìyẹn EndSARS, tó jẹ́ pé àwọn olùfẹ̀hónúhàn tó kó ṣe mọ̀ pé ìròyìn ti gbé àti gbé jáde wípé wọ́n kó àwọn olùfẹ̀hónúhàn kọ̀ọ̀kan, kó àwọn èèyàn nígbà tí End Bad Government, tó dẹ̀ jẹ́ pé wọ́n sọ pé wọ́n fún wọn ní terrorism pọ́ńdà ìlú rú, tó dẹ̀ ní kó gbé wọn lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ní pé kí wọ́n fi wọ́n sílẹ̀ o. Kódà Ọmọyẹlé Sowore ó jáde pé àní ẹ fi wọ́n sí. Human rights activist tí gbogbo wa mọ̀ sí Ọmọyẹlé Sowore, ó ti darapọ̀ mọ́ ongoing second phase, ìyẹn protest ẹlẹ́ẹ̀kejì tí ìyẹn nationwide protest against hunger and bad government. Bẹ́ẹ̀ ni o, fearless in October. Bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé another ìfẹ̀hónúhàn tún ń bọ̀, another protest míì bọ̀, ìyẹn ní October 1st. Bẹ́ẹ̀ ni ó ti wá jáde báyìí. Àwọn èèyàn jáde tán ni o, nítorí pé wọ́n sọ pé sẹ́ẹ̀ àní àṣemọ́sẹ̀ bàbá wọn làwọn ò ṣe mọ́, débi pé wọ́n jáde láti fi ẹ̀hónú wọn hàn lórí ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, bíi ti ebi, ọ̀wọ́n gógó oúnjẹ tó wà lórílẹ̀‐èdè bákan náà, àti bí ìjọba ṣe ń ṣe gbogbo ìlú báṣubàṣu. Èyí ló mú kí Sowore, a former president candidate of African Action Congress, tó lead. Bákan náà, lẹ́yìn náà, ó tún jẹ́ kó di mímọ̀ wípé kí ìjọba fi olùdarí àwọn Indigenous People of Biafra, ìyẹn IPOB, Nnamdi Kanu, ó ní pé kí wọ́n fi lẹ̀ o. Ó ní pé kí wọ́n fi wọ́n lẹ̀ wípé nítorí he said that, hey, protest was a struggle by Nigeria for a new independence, pé ìfẹ̀hónúhàn yìí wọ́n ṣe yìí láti fi lè jẹ́ kí ìjọba mọ̀ bó ṣe ń lọ ni, kò ṣe pé láti sọ di ìjà, kò ṣe pé kí àwọn ìjọba kó wá kó wọn, kò ṣe pé kí àwọn ìjọba wá kó wọn, kó wá tì wọ́n mọ́ gàgà. Ó ní rọ́, ó ní àwọn ará ìlú ń sọ àwọn àlàfo kùdìẹ̀kudiẹ tí ìjọba fail láti ṣe ni o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní pé kí wọ́n fi àwọn tó ti mú, kí wọ́n fi wọ́n sílẹ̀, nítorí pé ẹ̀hónú wọn ló ń fi hàn o, kò ń ṣe pé bóyá wọ́n ti sọ́ dìjà. Sowore ń jẹ́ kó yé wọn wípé àní a sọ pé kẹ́ ẹ fi gbogbo àwọn tí ẹ ti mú sí gágá, ìyẹn ní ìlú Kaduna, ní Abuja, ní Katsina, bákan náà ní Kano. Bẹ́ẹ̀ ni o, ó ní kí ìjọba lápapọ̀ pé kó fi gbogbo wọn lẹ̀ o, pé títí èní sí ọ̀la tó bá ti fi gbogbo wọn lẹ̀, kó dẹ̀ fi gbogbo àwọn olùfẹ̀hónúhàn náà tó mú náà, kó fi wọ́n lẹ̀.
Nítorí pé ó máa di ogun o. Sowore sọ tìgboyà tìgboyà, ó sọ tàṣẹ tàṣẹ pé sẹ́ ìjọba, ẹ gbọ́dọ̀ fi àwọn ará bíi sílẹ̀ níṣẹ́, nítorí wípé kò ṣe pé bóyá wọ́n ní ìkọ̀kan. Àwọn tó jẹ́ kẹ́ ẹ mú gangan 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 tó ń dà lúrú, ẹ ò mú wọn. Bẹ́ẹ̀ ni, àwọn tó ń dà lúrú, ẹ ò mú rọ débi pé àwọn tó ń kówó ìlú jẹ máṣubàṣu gan, wọn ò mú wọn o. Ó wá jẹ́ àwọn olùfẹ̀hónúhàn tó ń sọ ẹ̀dùn ọkàn wọn, àwọn ní ìjọba wa hàn parí egungun mọ́ ṣó. Ó ga o. Kẹ́ pariwo kí n gbọ́. Yahaya Bello ni wọn ò tí ì rí àwọn bàbá yẹn mú o. Àwọn yẹn ń tí wọn ń lọ, wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀dí ni. Àbẹ́ gbọ́pọ́ rí Yahaya Bello, bóyá ọmọ Yahaya Bello, wọn ò sọ. Ṣùgbọ́n àwọn ará ìlú tó ń ṣe ìfẹ̀hónúhàn tiwọn ni wọ́n ń bù so. Bẹ́ẹ̀ ni o, Fearless Sowore. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí pé ojoojúmọ́ ni bàbá máa ń jáde, bó dẹ̀ sì máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìjọ kan, nítorí pé ó jẹ́ni tó nífẹ̀ẹ́ ará ìlú. Àwọn kan tún ní àwọn tí ẹ fẹ́ yánu ọpọlọ tí Ọlọ́run fún Sowore, nítorí wípé ó jẹ́ni tó nífẹ̀ẹ́ ará ìlú, ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ìgboyà, kò kọ́ ẹnìkan láì bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Fearless Sowore, bàbá òkè ẹ̀ o, ṣe ló gbé ó gbéná wojú ìjọba pé bẹ́ẹ̀ ni, àní kẹ́ ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ní kẹ́ ẹ fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní tó bá jẹ́ pé Nnamdi Kanu ṣì wà ní detention ni o, ló túmọ̀ sí pé Nàìjíríà ò lè ṣiṣẹ́ rárá, nítorí pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní yín àgbàdo sí ẹ̀yìn igbá. Bẹ́ẹ̀ ni, nítorí pé tó bá yá, wọ́n á sì yí protest yìí padà sí Free Nnamdi Kanu. Wọ́n ní tó bá yá, wọ́n á sì yí padà sí Free Nnamdi Kanu o, tàbí Kanu regain his freedom. Then tó bá wá ti wá filẹ̀ tán, ìgbà la ṣẹ̀ṣẹ̀ wá move sí End Bad Government. Wọ́n ní ìyẹn làwọn ṣẹ̀ṣẹ̀ máa gbé sí tí wọn ò bá ti fi Nnamdi Kanu sílẹ̀. Bẹ́ẹ̀ lẹ́lòmíì tún jẹ́ kó yé wa pé ó ṣèjàre ọmọ ìyá mi, àwọn ènìyàn rò bóyá fífi Nnamdi Kanu lẹ̀ máa dá wàhálà sílẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé injustice ti wà káàkiri, nítorí wípé wọn ò sòótọ́ mọ́ lórílẹ̀‐èdè, ìlú ti di yam pepper scatter scatter. Ẹ wo ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe rí ìdí tá a fi sọ pé Yorùbá Nation la fẹ́? Ṣe rí ìdí tá a fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún? Nílé lóko lọ́nà lẹ́yìn odi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ jẹ́ kó yà àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tún jẹ́ kó yé wa pé Sowore, Ọlọ́run á bùkún fún ẹ o, pé ó ti fìfẹ́ ẹ hàn jákèjádò wípé gbogbo everybody ló nífẹ̀ẹ́ o, àti Yorùbá àti Ìgbò, wípé o tún nífẹ̀ẹ́ Ìgbò náà bákan náà, o tún nífẹ̀ẹ́ gbogbo ará ìlú. Bẹ́ẹ̀ ni pé tá bá tiẹ̀ nírú èyí ní adarí orílẹ̀-èdè Nàìjíríà, á máa ní ìlọsíwájú. Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ ti rí, àwa ọmọ Yorùbá kì í ṣe èèyàn tó kàn máa ń nífẹ̀ẹ́ tara ẹni nìkan rárá, a máa nífẹ̀ẹ́ onílé, a nífẹ̀ẹ́ àlejò. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi ń fàsìkò yìí sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.